Last 10 days of Ramadan for Umrah. We are expecting you all to patronize Markaz Hajj and Umrah Services Limited. Our head office is at number 19/21 Markaz Road, Markaz Agege, Lagos State. You can contact us on 07015645287 and 08.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. Adá ọpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Àtọrọ ìkẹ́gẹ́ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àlékún kẹ́ látọ̀dọ̀ Ọlọ́run, àlékún gẹ́ látọ̀dọ̀ Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad, kó máa wá dúró lórí Ànábì, kó bá àwọn ará ilé Ànábì wa Muhammad, àwọn sàbí Ànábì wa Muhammad, kó wá ṣàn gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ tó kó fi dé ọ̀dọ̀ bàbá wa al-Allamatu Sudani, Maulana Sheikh Adam Abdullah Al-Alori, kọ́lọ́n kó bá wa kẹ́ wọn, kó kẹ́ àwọn arúgbó méjèèjì tí wọ́n ṣe mímọ̀ kalẹ̀, kó kẹ́ àwọn tí wọ́n bí àwọn tí wọ́n tún bí Maulana Sheikh Adam àti gbogbo àwọn ọmọ kéwúre tí wọ́n ti lọ, kọ́lọ́n kó bá kẹ́ gbogbo wọn lápapọ̀. Bàbá Maulana Mudirul Markaz, iṣẹ́ Ọlọ́run ní gbogbo ìgbà, kọ́lọ́n kó má kà kúrò lérí yín, albarka ọlá Nabi wa Muhammad. Tí gbogbo ayé tí wọ́n bá ti rí ojú yín sá, gbólóhùn àláfíà náà ni wọ́n kọ́kọ́ máa retí. Gbogbo ayé ń retí sálámà yín sá, akramakumullah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Babaláyé ní àwọn yọ̀ǹda fún ọmọ àwọn almustaqimu billah kí wọ́n sálámà sí gbogbo ayé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí ẹ̀ ń kọ́ wa sà, kọ́lọ̀n kó jẹ́ àríyí pẹ́ lórí madil markaz hadiruhu wa mustaqbaluhu. Ẹ̀kọ́ wa lẹ́kọ̀ọ́ ń pé gbogbo ìgbà ọmọ akẹ́kọ̀ọ́ yóò máa rìn bí ayé ṣe ń rìn ni, yóò máa wá wò ṣe sí tóoru bá ru, tílẹ̀ bá mọ́, gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀ ń bẹ̀, èèyàn gbọ́dọ̀ máa mú orí pa ń bẹ̀, kí èèyàn sì máa mú ọ̀rọ̀ ń bẹ̀. Akramakumullah sa.
Naam. Èèyàn máa máa kẹ́kọ̀ọ́ sí i lójoojúmọ́ ni.
Akramakumullah sa.
Bí àwọn bá ṣe ń kẹ́kọ̀ọ́ sí yẹn,
Anakumullah.
yóò wá rí i pé ibi tóun mọ̀ lénìí, tó bá dọ̀la tó kẹ́kọ̀ọ́ sí, yóò tún wá rí i pé àṣé òun ò mọ̀ nǹkan kan.
Anakumullah. Allahu akbar.
Bó ṣe rí nìyẹn.
Kullama adabani daharu.
Arani naqsa aqli.
Naqsa aqli. Fa iza mazdadtu ilman. Zadani ilman bijahali.
Bó ṣe rí nìyẹn.
Akramakumullah. Kí Ọlọ́run kí ó jẹ́ àríyé pẹ́.
Naam.
Ibi ẹ̀kọ́ yìí, ibẹ̀ náà ni a fẹ́ gbà wọlé. Ẹ ti jẹ́ ká mọ̀ yìí pé ìtàn èèyàn gbọ́dọ̀ máa tọ̀, kíyàn sì máa tà á, kíyàn wá kà á, kíyàn wá mọ eléyìí tó jẹ́ odidi ń bẹ̀. Ibi tá a ti fẹ́ wọlé sàn pé ìtàn gangan kí ni pàtàkì rẹ̀, báwo lèèyàn ṣe ń jọ ìtàn, báwo lèèyàn ṣe ń dá ọ̀ríjínà mọ̀, téèyàn ó yọ gáfù, téèyàn ó dẹ̀ yọ tẹ̀mín. Akramakumullah.
Ìtàn. Nígbà tí ìtàn kọ́kọ́ bẹ̀rẹ̀,
Anakumullah.
Khurafat làwọn èèyàn fi ń ṣètàn.
Anakumullah. Akramakumullah.
Ní pé ẹ lọ́dún báyìí òun ni wọ́n bí mi, yóò máa bu ọjọ́ orí kúnra ẹ̀, yóò wo bóun ṣe rí, yóò máa fi bu ọjọ́ orí. Ẹlòmíì ti gbó tí ó sì ti dàgbà.
Akramakumullah. Ogbó ló síwájú àgbà lọ́dọ̀ rẹ̀.
Lọ́dọ̀ ẹ̀.
Tó bá wo gíláàsì yóò wọ́n pé mo gbọ́dọ̀ lè fi Akramakumullah, akramakumullah.
Tó bá wo gíláàsì, mo ju eléyìí lọ.
Kò tí ì dàgbà ní.
Kò ì dàgbà ni.
Ogbó ni.
Ogbó.
Akramakumullah.
Ìyẹn bẹ́ẹ̀.
Akramakumullah.
Ìyẹn lẹlòmíì ó máa wá fi hun oríṣiríṣi wípé lọ́dọ̀ òun àbí nínú ìdílé òun nǹkan báyìí ni, nǹkan báyìí, tó sì já sí pé irọ́ ni.
Akramakumullah.
Khurafat wa asatir.
Akramakumullah.
Òun ni. Lẹ́yìn ìgbà yẹn, òun ló pọ̀ jù.
Khurafat àti asatir.
Khurafat wa Asalkurani ló kọ́kọ́ fún wa láwọn ọ̀tàn.
Akramakumullah.
Torí ń bẹ̀ yẹn ẹ ti rí ọ̀tọ̀ ní story, ọ̀tọ̀ ní history.
Akramakumullah.
Story ni Ìjàpá àti Yánníbo. Story ni.
Àlọ́ àpagbè.
Àlọ́ àpagbè, àlọ́ àpamọ̀.
Pamọ̀. Akramakumullah sa.
Story nìyẹn. History yóò ṣe double two ẹ̀.
Akramakumullah.
Yóò àráhà.
Akramakumullah.
Àríhù
Ta'arikhan. Akramakumullah.
Ní tó fẹ́ àráhà yẹn yóò ní date.
Anakumullah. Alákọ̀ọ́kọ́ step nìyẹn.
Yóò ní date.
Akramakumullah.
Yóò ní
Àsìkò.
Àsìkò.
Akramakumullah. Yóò ní ààyè.
Yóò ní ààyè, yóò ní ìgbà.
Yóò sì láwọn tí wọ́n kópa ń bẹ̀.
Wọ́n kópa ń bẹ̀.
Akramakumullah sa.
So ìyẹn.
Òun náà ni alwaktu, azamanu, almakan Àti àwọn ashkhas tí wọ́n pè ní abtol.
Azaman, almakan.
Akramakumullah sa.
Ìyẹn a wà rí, a rí yẹn bẹ́ẹ̀.
Anakumullah. So ìyàtọ̀ wà nù story.
Kùránì Òun ló tún ṣe díẹ̀ díẹ̀ díẹ̀.
Akramakumullah.
Ó tiẹ̀ tún ṣe parí ni, but ó fi yòókù kalẹ̀ fún wa.
Allahu akbar.
Torí ẹ̀ l'Al-Qur'ani fi ń sọ pé inna anzalnahu Qur'anan arabiyyan
La'allakum ta'qilun.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام را تلك آيات الكتاب المبين. إنا أنزلناه قرآنا عربيا لعلكم تعقلون. نحن نقص عليك أحسن القصص بما أوحينا إليك هذا القرآن وإن كنت من قبله لمن الغافلين.
Nahnu naqussu alayka ahsana al-qasas.
عليك أحسن القصص.
Kùránì yanjú ẹ̀.
Allahu akbar.
Wípé ìtàn tó ń fẹ́ pa fún ẹ yìí, ahsanul qasas, Ìtàn tó mọ́ ni tí ò ní ròyìnròyìn.
Qasas. O lè rí tó dáa jùlọ mọ́ ń bò mí.
Torí antanul qasas wà.
Akramakumullah sa.
Antanul qasas òun ni ìtàn tó ń rùn.
Tí ò bá làákàyè mu.
Kò bá làákàyè mu, kò bá nǹkan kan mu. Antanu ni.
Akramakumullah sa.
Ọlọ́run ò wá lo antanu, kò lo kísọ̀ lásán. Wọ́n ní ahsanu al-qasas, èyí tó dáa jù nínú ìtàn.
Anakumullah. Ìyẹn ló fún wa ní làákàyè lọ bí pé àwọn kan ò dáa.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Akramakumullah.
Ìyẹn jẹ́ ẹni. Ẹ bá wo nǹkan tí Al-Qur'ani ń sọ nítàn yìí tó tún fi ń pè ní ahsan.
Al-qasas.
Al-Qur'ani ò ní sọ̀gbà tí wọ́n bí. Yàtọ̀ sí Ìsá nìkan.
Akramakumullah. Alayhi salatu wassalam.
Kò ní sọ̀gbà tí wọ́n bí. Kò ní sọ bó ṣe ṣe kékeré. Kò ní sọ bí bó ṣe kú.
Anakumullah.
Àfànábì Ìsá nìkan.
Alayhi salatu wassalam.
Salam.
Tànábì Ìsá yẹn náà kò tún pé. Yóò máa wá já sí pé tí àwọn oníkiní bá fẹ́ sọ ìtàn,
Anakumullah.
Lárúbáwò wá wípé kí sọ lélẹ́yìí, wípé eléyìí tàríìkù gidi ni.
Akramakumullah.
Sọ wí já sí pé ìtàn àwọn ànábì yẹn kí sọ́sùl àǹbìyà.
Anakumullah.
Torí irọ́ ó wọbẹ̀.
Káàsà. Ní òfin pé ní tàríìkù.
Rárá.
Anakumullah.
So kí sọ́tù nàbí Adam kò ṣojú èèyàn.
Alayhi salatu wassalam.
Ohun ẹ̀ ànábì Ádámù nígbà tó lọ ń da ó ga tó òkè báyìí. But anthropology ní ó wá sọ pé òun kò sẹ́ni tó ga tó bẹ́ẹ̀ yẹn.
Akramakumullah.
Ìrìn ìyẹn ga tó bẹ́ẹ̀. Ìyẹn ni. So ẹlẹ́ẹ̀kejì, gbogbo ànábì yẹn á ṣàrí bẹ́ẹ̀ yẹn.
Alayhi salatu wassalam.
Alayhi salatu wassalam.
But ànábì Muhammad
Sallallahu alayhi wa
sallam.
Kí sọ́tù nàbí Àbí síratu nàbí.
Sira. Akramakumullah sir.
Òun ni síra ni wọ́n lò fún ànábì.
Akramakumullah.
Torí ìtàn sọ, bálùkùránì ò sọ ìtàn bó ṣe dàgbà, bọ́n ṣe bí, bọ́n ṣe tọ́, àwọn wo ló bá ṣe kéékèèké,
Akramakumullah. Akramakumullah sir.
yóò sọ wẹ̀, kò sí èyí tó pamọ́.
الله
Bí wọ́n ṣe gbé dìde lánàbì, ìyàwó tó fẹ́, bó ṣe fẹ́, kò sí èyí tó pamọ́ nú ẹ̀
Bẹ́ẹ̀ni sir. Akramakumullah sir. Anakumullah.
títí tó fi di àsìkò tó kú.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
أكبر.
So kò sí èyí tó pamọ́ nú ẹ̀ ní ó máa fi jẹ́ síra.
Anakumullah. Sira.
Tọ́lá fẹ́ ní kéèyàn mú ìwé wá, kan fi ṣe kí wọ́n á ní síra tó zàtì ẹ̀, síra zàtíyà.
Bẹ́ẹ̀ni sir.
السيرة الذاتية.
Akramakumullah.
So síra tó zàtíyà yẹn, gbogbo bó ṣe lọ lé ẹ̀kọ́, bó ṣe ṣe, bó ṣe mọ̀, gbogbo ẹ̀ ni wọ́n kọ síbẹ̀.
Akramakumullah.
أكرمكم الله.
So àwọn ìyàtọ̀ ọ̀tọ̀ nìyẹn. Now, tarikh,
Anakumullah.
ó tún wá kù falsafatu tarikh. Falsafatu tarikh yẹn, Ibn Khaldun ló kọ́kọ́ bẹ̀rẹ̀.
Anakumullah.
Bó fẹ́ bóyá sí pé nínú hadith, a kọ́kọ́ máa wò wípé n tán fi gbé mùsùlùmí ló bẹ̀rẹ̀ gbogbo mímọ̀ yìí.
Akramakumullah.
Ta ló gba hadith yìí wá? Òpùrọ́ ni. Yìí máa parọ́, ọ̀rọ̀ òṣojú ẹ̀.
Akramakumullah sir.
Nípa bẹ́ẹ̀ wọ́n á ṣá hadith yẹn lọ́gbẹ́.
Bẹ́ẹ̀ni.
Ilmul rijal, aljarhu wa ta'dil.
Aljarhu wa ta'dil.
تعديل.
Akramakumullah sir.
So nínú ilmul rijal òun nìyẹn.
Bẹ́ẹ̀ni sir.
Wọ́n á wá mú bẹ́ẹ̀ yẹn. Aláwọ́já yìí kì í gbàgbé ọ̀rọ̀. Wọ́n ti dè mọ́lẹ̀ pé irú ẹni yìí kò lè parọ́.
Akramakumullah.
Irú ẹni yìí gbogbo ìgbà tá bá bá ọ̀rọ̀ òótọ́ lábá lọ́dọ̀ ẹ̀.
Akramakumullah.
Lágbájá yìí ọ̀rọ̀ ọ̀rọ̀ lábá lọ́dọ̀ ẹ̀.
In tó bá gbà wá èyàn ó kẹfí sí.
Èyí tó bá gbà wá èyàn ò kẹ́ fi sí.
Akramakumullah sir.
So ìyẹn nínú hadith òní àwọn mùsùlùmí ló kọ́kọ́ bẹ̀rẹ̀,
Akramakumullah.
kí Ibn Khaldun wá dé lẹ́yìn, kóun tó wá gbé falsafatu tarikh, kóun náà tó wá gbé kalẹ̀.
Akramakumullah sir.
أكرمكم الله.
Falsafatu tarikh yẹn, lásìkò báyìí sásìkò báyìí nǹkan yóò jọra wọn. Ẹ kú dànù. Ó gbọ́.
Anakumullah.
Ìgbà eléyìí pẹ̀lú eléyìí wọn lọ.
أكرمكم الله.
Tí wọ́n bá ti gbé sórí pẹ́rẹ́gì yẹn.
Tí wọ́n bá ti gbé sórí pẹ́rẹ́gì yẹn, ibi tó ti máa, téèyàn ó ti máa mọ ìtàn nìyẹn láti fi dè é àti láti fi tú.
Akramakumullah sir. Aha. Akramakumullah. Ọ̀nà tí yẹn máa ń gbà jọ ìtàn nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Akramakumullah. Kí Ọlọ́run kí ó jẹ́ àrí bàbá pẹ́.
Ẹ̀yìn ìtàn dìní, orin kan sọ fún wa pé laysa bi insanin wala akilin.
ولا عاقل من لا يعي التاريخ في صدره ومن وعى أخبار من قبله أضاف أعمارا إلى عمره، أضاف أعمارا إلى عمره.
Aha.
ليس بإنسان ولا عاقل
Laysa bi insanin, ẹ má kà á séèyàn, ẹ má kà á só nílàákàyè.
من لا يعي التاريخ في صدره
Ẹni tí ò bá mọ ìtàn kó há sórí.
ومن وعى أخبار من قبله
Ẹni tó bá mọ ìtàn àwọn tó ṣáájú tó há sórí,
أضاف أعمارا إلى عمره.
bójú ọmọ kékeré báyìí ni ó ti dàgbàlagbà.
Allahu akbar.
الله أكبر.
Akramakumullah.
Ó ní ẹ.
Kí Ọlọ́run kí ó jẹ́ àrí pẹ́ sà.
Àmín.
Pẹ̀lú àwọn mabadiu yìí sà, ẹ̀kọ́ tẹ̀ ń kọ́ wa, òun náà ni madil markaz hadiruhu wa mustaqbaluhu.
Gbogbo ata kéré yìí, àwọn ò sí nínú Madil Markaz. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan kò yé wa àmọ́ nípa bàbá Maulana Sheikh Adam.
Ok, ń pa Sheikh Adam.
Bẹ́ẹ̀ ni sá. Bọ́rọ̀ ṣe wá rí yìí, wọ́n dá Markaz kalẹ̀, bàbá ló dá Markaz kalẹ̀. So ká sì kọ́kọ́ skip yẹn díẹ̀. Bí mọ́sálásí ṣe bẹ̀rẹ̀.
Bí ilé kéwú ṣe bẹ̀rẹ̀.
Bí ilé kéwú ṣe bẹ̀rẹ̀.
Ilé kéwú bẹ̀rẹ̀.
Anakumullah.
Ẹ rí yẹn nínú tírà.
Anakumullah.
Pé ó bẹ̀rẹ̀ 1952, àwọn takọrir
Akramakumullah.
tí wọ́n kọ kalẹ̀. Nígbà tó di ọdún kan, ìgbà tó dọdún 5, ìgbà tó dọdún 2, ìgbà tó dọdún 3, ìgbà tó dọdún 10, ó dógún ọdún.
Bẹ́ẹ̀ni sá.
Ó di ọdún 25.
Anakumullah.
Bàbá ṣe hafla ẹ̀.
Akramakumullah sá.
Ó di 30 ọdún. Ó di 40 ọdún. Bàbá ṣe hafla ẹ̀.
Anakum.
Hafla yẹn 1991 ni wọ́n ṣe. Ó yẹ kán ṣe ní 92. Torí 92 ni ó pé 40 years.
40
Gẹ́gẹ́.
Wọ́n wá ṣe ní 91.
Akramakumullah.
Kí ni ìdí tí wọ́n fi ṣe ní 91? Wọ́n ní ok, torá wọn lè, àwọn ó mú ọjọ́ tó yá sí pé ta ámù ìjìrí
Anakumullah.
ní 91 yẹn, ó ti pé 40.
Anakumullah. Tí wọ́n bá ka wọn ká ẹ̀ gẹ́gẹ́ bí tí oṣù ojú ọ̀run.
Tí wọ́n bá ka òǹkà ẹ̀, Ojú oṣù ojú ọ̀run.
Akramakumullah.
Ó ti pé.
Anakumullah.
Torí ọdún mẹ́wàá mẹ́wàá, ọgọọgọ́rùn ọdún ni ó máa lé ọdún mẹ́wàá mẹ́wàá.
Akramakumullah.
Yóò máa lé mẹ́ta.
Yóò máa lé mẹ́ta.
Akramakumullah.
Ẹ ṣe. Wàzádù tísà.
Tísà.
Ó nìyẹn. So, ẹni tí ó bá sì mọ ilmul falak,
Anakumullah.
kò ń ṣe kó máa sọ pé ẹ máa sún sẹ́yìn, tó bá ti ń sún, ẹ tún sún, ẹ tún sún. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀.
Ilẹ̀ fẹ́ sún dé.
Níbo lẹ fẹ́ sún dé?
Bẹ́ẹ̀ bá dògiri, sẹ́yìn wá dògiri lu ni.
Ẹ bó bá jókè ló wà, ṣe yóò jábọ́ ni. Súnsún yẹn ò sí ńbẹ̀.
Kò sí fi dé mọ́lẹ̀.
Kò ṣeé fi dè mọ́lẹ̀ torí ó lè fi mọ nǹkan kan pẹ̀lú nǹkan tá a wí yẹn.
Akramakumullah.
Ó kàn ń he ọ̀rọ̀ sọ ni.
Àgbọ́wí.
Àgbọ́wí.
Tí ó mọ̀ pìlẹ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Akramakumullah.
So gbogbo nǹkan tá à ń kọ́ ní Markaz, à ń kọ́ ní sítorí ká lè fi tú Alukurani, ká lè fi gbọ́ Alukurani yìí.
Bẹ́ẹ̀ni.
A ṣeré débi mímọ̀ wọ̀nyí.
Akramakumullah. Khidmatul Qur'an.
Bẹ́ẹ̀ ni. So ilmul falak yẹn wàá fi ṣe khidma Alukurani ni. Naam. Walabisu fi kafihim thalatha mi'atin sinina wazdadu tis'a. Yóò lé 100, yóò lé ọdún 3.
Ọdún mẹ́ta.
Pé téèyàn bá fi hìjìrí yẹn ka.
Àwọn 91 ìjìrí yàkà.
Ó pé 40 ní
Ó ti
Ó pé 40
ọdún.
Ní mìládì.
Akramakumullah.
Àbí ní ìjìrí. Mìládì ẹ̀ 92 ni ó pé 40.
40 years. Akramakumullah.
So bàbá sáré ṣe. Nǹkan méjì ni. Ara ń sọ̀rọ̀ fún yàn. Ara máa ń ṣòfófó. Ara máa ń ṣòfófó fún yàn. Lẹ́yìn yẹn, gbogbo à ń ṣòfófó kíní fún yàn yìí ṣe kíní fún yàn, tó o bá mọ̀ ń pa ẹ̀, o ò lè rí. Èèyàn ò ní mọ̀. Ìṣòfófó tí mo wí yẹn, èèyàn máa ń lálàá. Àlá yẹn ni ó ṣòfófó.
Àlá wákà, àlá ọjọ́ kan wà jẹ́ pé o lá báyìí, kí ilé ọjọ́ náà tó ṣú, yóò ṣẹ.
Allahu Akbar. Ihun tó fẹ́ rí lójú ayé yẹn, wọ́n ti plé ẹ̀ fún ẹ lójú oorun.
Bẹ́ẹ̀ ni.
Allahu Akbar.
Àlá míì wà lẹ́yìn ọdún.
Allahu Akbar.
Yóò pẹ́, ó lè tó 40 ọdún kó tó ṣẹ.
Allahu Akbar.
Kódà ìwọ gan tó lálàá, ó ti lè máa gbàgbé, bọ́ tó bá ń ṣẹlẹ̀, wàá máa rántí pé, ah, ó dàbí ẹni pé mo ti rí nǹkan báyìí, mo ti rí nǹkan báyìí.
Allahu Akbar. Akramakumullah.
Òfófó làlá ń ṣe fún yàn. So wọ́n ti ń lálàá, ara ti ń sọ fún wọn pé àmọ́ pé bàbá ó mọ ìjọ táwọn kù, irọ́ ni. Gbogbo ẹni tó bá ń sọ yẹn, irọ́ ló ń pa.
Akramakumullah. Kò sí nínú ìtàn Sheikh Adamu téèyàn lè kí wọ́n mọ́.
Kò rárá. Rárá.
Akramakumullah.
Èèyàn fẹ́ fi wá ròyìn pé à wòlíì ni wọ́n ní o, ìyẹn ò sí nínú ìròyìn wòlíì.
Allahu Akbar.
Ṣé é nìsín tó bá ti lẹ̀ mọ́ báyìí, yóò rọra ṣí bọ́ ni.
Anakumullah. Allahu Akbar. Nígbà tọ́rọ̀ yẹn ò bá jọ tẹni téèyàn ń sọ mọ́.
Àà, àyàfi ẹ tí làákàyè ò bá sí fáwọn tó ń gbọ́ ni wọ́n gbàgbọ́.
Allahu Akbar.
Bàbá ò mọjọ́ tí wọ́n fẹ́ kú. Wọ́n mọ̀. Bóyá ọjọ́ báyìí ni o, ìjọ Monday ni o, ìjọ Sunday ni o, ìjọ déètì báyìí ni o. Wọ́n mọ̀.
Akramakumullah.
But ara ń wúwo. Ara ń wúwo.
Allahu Akbar.
Ìwúwo ara yẹn, ẹ jẹ́ á lọ gbà wòsàn sí, ẹ jẹ́ á lọ ṣe kínní. Torá àárẹ̀ yẹn ti ń ṣe wọ́n lọ́dún ọdún tá a fẹ́ jáde tálítà tó yí 81 láàárẹ̀ yẹn ti ló ti ń ṣe wọ́n, but wọ́n ń lọ sí hospital, wọ́n ń rí hospital, wọ́n ń ṣàmójútó.
La ilaha
Bẹ́ẹ̀ sì ni gbogbo èèyàn yóò ṣá lọ hospital kan tí ó ní.
Bẹ́ẹ̀ ni sá.
Hospital yẹn ni mo rántí pé ní 81 yẹn.
Akramakumullah.
Akramakumullah.
Bàbá jókòó, wọ́n wà ní, wọ́n jẹun ọ̀sán tán báyìí.
Akramakumullah.
Wọ́n dẹ̀ ń jẹyọ̀. Wọ́n yẹ jẹyọ̀. Magí nǹkan kan kíní gbogbo kíní bẹ́ẹ̀. So wọ́n ṣá ṣe mistakenly, wọ́n fi magí sóúnjẹ yẹn. Wọ́n jẹ tán báyìí, wàhálà bẹ̀rẹ̀ ni nínú mọ́ṣáláṣí ń bẹ̀ yẹn.
La ilaha.
Bẹ́ẹ̀ ni.
Allahu Akbar.
Wallahu shahid.
Allahu Akbar.
Torí ń gbà yẹn, Hájì Fàsásí wọ́n ti kú.
Tagamada Allah bi wasi rahmatihi.
Ọkọ mi wá, "Ah, ṣé bàbá mi náà fẹ́ kú ni ẹ̀yìn?"
La ilaha illallah.
Mo ṣàlùwàlá, mo gbé kíní, mo gbé Kùránì, mo bẹ̀rẹ̀ sí ṣe àdúà.
Allahu Akbar.
So
Allahu Akbar.
Ah, rahimahullah.
So
Akramakumullah.
Ọlọ́run ṣáà ní pé kí wọ́n yè.
Alhamdulillah.
So yíyè tán yè yẹn, gbogbo kíní yẹn mọ́ra wọn ó ti wà.
Láti 81.
Àá.
Tí wọ́n ti nurse.
Tí wọ́n ti ń nurse. So wọ́n ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan wọ̀nyí tó fi di 92 yẹn. Kó tó di pé ẹni tí nǹkan ti ń ṣe tẹ́lẹ̀ tó ń lọ check up, tó ń ṣe kínní, kí àwọn wá ní pé ó ti mọjọ́ tí ó kù. Ah.
Ìyẹn ò sínú kàrámọ̀, kò sínú wípé àmì wòlíì rẹ̀, àràmọ́ nìyẹn.
Kọ́rọ̀ lè dùn ní.
Àkọ́rọ̀ lè dùn ni.
Akramakumullah.
Ní tí èyí sáré èèyàn ò ní fi sáré wípé àà kìíní kan èèyàn ló máa jẹ́ kàrámọ̀, àà kàrámọ̀, wọ́n ní kàrámọ̀.
Akramakumullah.
Bí ẹ ṣe rí nìyẹn.
Wọ́n sì ń lọ Ọjọ́ dẹ̀ ń gorí ọjọ́, àgbáyé tún ń sọ̀kalẹ̀ sí ni.
Bẹ́ẹ̀ni.
Akramakumullah.
So bó ṣe rí nìyẹn.
Akramakumullah.
So wọ́n wá ṣe 40 years anniversary ní 1992.
91.
1991.
Bẹ́ẹ̀ni.
So ìyẹn lórí ọ̀rọ̀ wípé Ta'sisul Markaz àti bí ọ̀rọ̀ ṣe ń lọ.
Bàbá ò sì pé ẹnìkan gbà yẹn dágbére. Ní pé 91 tí mo ṣe Idu Arba'in nìyí, mo ń dágbére fún yín ní o.
Èèyàn gbọ́dọ̀ lẹ́yìn náà mọ́.
Rárá rárá. Ṣé wọ́n ti ń retí kan kú ni tí wọ́n fi ń lẹ̀ yẹn mọ́? Ah. Bàbá mi ni, kì í ṣe pé bóyá èmi ò retí kó kú.
Allahu Akbar. Allahu Akbar.
So báwo ni wọ́n ṣe máa retí pé kó kú? Wọ́n wá ń dábàá yí pé wọ́n wá ń sọ pé ah, òun dágbére. Wọ́n pe gbogbo ọmọ Markaz pé àwọn fẹ́ káwọn ṣe àmójúkúrò. Àmójúkúrò yẹn káwọn ṣe fún gbogbo àwọn tí wọ́n bá jẹ́
Tọrọ pẹ́pẹ̀pẹ́ wà nílẹ̀ lérí wọn.
tọrọ pẹ́pẹ́ wá lórí wọn. Bàbá ò bínú sẹ́nìkan, wọn sì bẹ́ nìkan jà.
Allahu Akbar. Allahu
Láti bo síbo ni wọ́n ìjà pẹ̀lú ọmọ kíw.
Allahu Akbar.
Ta ni ah.
Akramakumullah.
Akramakumullah.
So ẹni tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ bàbá ń bẹ́ nìkan jà, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Anakumullah.
Kò sọmọ kí ó tí ó sọ pé omi pẹ̀lú àáfàá mi ń jà. Ah, kó sọ ká gbọ́. So ìyẹn.
Akramakumullah. Akramakumullah.
Torí number one, inú markazi yìí lèmi dàgbà sí. Gbogbo kálukú wá bá mi ni.
Allahu Akbar.
Oh oh. Akramakumullah.
Kálukú tó wá bá mi yẹn, nǹkan tí ń ṣojú mi jù ú lọ.
Sahibu dar.
Adra bima fiha.
Akramakumullah.
So ìyẹn ni. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé mi ò ké, mo kéré lọ́jọ́ orí ń bi nǹkan mi, but òye wà fún mi.
Allahu Akbar.
Títí di ìsìn pàápàá.
Allahu Akbar.
Alhamdulillah.
Nǹkan tí nígbà mo wà ń kéékèèké báyìí, kékeré gan ni tán tí ẹ máa gbé mi kọ́ńkọ́ lọ́rùn wá sí markaz ń bì. Kì í ṣe pé mo tí lè rìn àbí bákan. Mo mọ àwọn tó ń gbé mi.
Allahu Akbar.
Ah.
Bẹ́ẹ̀ni, Yorùbá náà ni ẹni bá gbọ́mọjó lọ mọ́ mojú rẹ̀.
Mo mọ àwọn tó ń gbé mi. Ájìrà máa ń sàró.
Tagammadahu Allahu bi wasi rahmatihi.
Àwọn náà máa gbé mi kọ́ńkọ́ lọ́rùn.
Allahu Akbar.
Allahu Akbar.
Mo sọ̀rọ̀ pé ájìrà máa ń sàró yẹn, àwọn tí mo fẹ́ dárúkọ ní ìsìn, màá dárúkọ mẹ́ta tí wọ́n jìjọ jẹ́ mate. Màá dárúkọ Ájì Sasaladin.
Dama Allahu hayatahu.
Hayatahu.
Mate ni wọ́n.
Akramakumullah.
Màá dárúkọ Dr. YK, mate ni wọ́n.
Adama Allahu hayatahu.
Adama Allahu hayatahu.
Raisun Niqaba, classmate ni wọ́n.
Akramakumullah.
Bani lala.
Bẹ́ẹ̀ ni, mo fi mọ́ lórí mẹ́ta yẹn.
Anakumullah.
Ájì Ramon Sàró ti ṣaláìsí, kọ́lọ́n kó bá kẹ́ wọn. Ájì Isa Saladin, kọ́lọ́n sì fún wọn lálàáfíà, kọ́lọ́n jẹ́ ká ṣe rí wọn pẹ́.
Raisun Niqaba.
Dr. Raisun Niqaba, Ọlọ́run fáwọn náà ní okun àlékún ẹ̀mí gígùn.
Àlékún ẹ̀mí gígùn.
Gígùn, àmín.
Àwọn yẹn ọ̀rọ̀ ṣojú wọn.
Allahu akbar. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tẹ́ dárúkọ fún wa ìsà.
Ah, ọ̀rọ̀ ṣojú wọn. Lénìí yìí, ẹni tó tún jù wọn lọ ní nǹkan bẹ́ẹ̀ yẹn, Sheikh Raji ni.
Adama Allah hayatahu.
Allah hayatahu.
Al-imam.
Bẹ́ẹ̀ ni.
Akramakumullah.
Ọ̀rọ̀ ṣojú wọn.
Akramakumullah.
So ọdún tán bí mi 58 ni wọ́n wá mọ́ṣáláṣí wó. Ìmá kọ́ ìkírun yẹn.
Naam.
Táwọn èèyàn wá ń wá pé ah, kí ni wọ́n ti ń, ẹni tó kọ́kọ́ ń tú túbà yẹn, Juma Jibril.
Juma Jibril.
Ọlọ́run fọ̀run kẹ́.
Àmín.
Ó ya fọ́tò tó gbé mi lọ́wọ́ báyìí. Fọ́tò yẹn wà lọ́wọ́ mi dì sí.
Allahu akbar.
Lẹ́yìn ẹ̀, ó máa ń tú túbà fún bàbá. Lẹ́yìn yẹn ni Jirjisu ẹ̀ṣẹ̀ Jirjisu àkọ́dó lẹ́pẹ́. So àwọn náà tún tú. Ẹ̀yìn yẹn ó kan Sheikh Mustapha Zuglul.
Akramakumullah.
Rahimahullah.
Wọ́n tú. Àní wọ́n tú títí Ambassador Kabiru Sayuti òun náà tú. Tó wà ń lọrin.
Akramakumullah.
Hafizahullahu wa ra'ah.
Òun náà tú. Àwọn yẹn ni wọ́n ń gbà tú gẹ́gẹ́ bí tọ́líbù nígbà yẹn.
Akramakumullah. Anakumullah.
Tó fi di pé wọ́n jáde, wọ́n fi ẹ́ so ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Kó tó wá, àwọn tẹ́ rí lẹ́yìn yẹn kò sí mọ́ ni.
Allahu akbar.
Ilẹ̀ dá ni. Wàláì tàláì, ilẹ̀ dá. Kìí ṣe pé wọ́n fi ń yẹpẹrẹ wọn àbí kinní kan o. Ńgbà táwa náà ta padà ta gòkè, tá a ṣe kí n rí pé ọ̀tọ̀ ni tí wọ́n ń tú, ọ̀tọ̀ ni tí wọ́n ń wí.
Ọ̀tọ̀ ni tí bàbá Mọ̀lánà Sheikh Adamu wí.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀tọ̀ ni tí wọ́n ń tú fáyé.
Ah. So kó lè dùn, ókè, ìyẹn, ẹ ṣáàjà mánéjì bẹ́ẹ̀ yẹn.
Ìyẹn tí èèyàn bá rí náà lèèyàn jẹ.
Ah.
Akramakumullah.
Bó ṣe rí nìyẹn. Tó bá bábi tí àwọn tó ń tú túbàtà wí ní nǹkan tí wọ́n ń tú. Ah. Bó ṣe rí nìyẹn.
Akramakumullah.
Bẹ́ẹ̀ ni tẹ̀fsíìrì
Inú Ramadan.
Inú Ramadan. Wáàsí alẹ́ lọ́jà, ọjà Agége yẹn, òun ni wáàsí alẹ́. Ẹ̀yìn tẹ̀fsíìrì nínú mọ́ṣáláṣí àwọn kí là ń pè, Ìjàyè ní ìsàlẹ̀ ọjà.
Anakumullah.
Ibẹ̀ ni mọ́ṣáláṣí yẹn tí wọ́n ti ń ṣe tẹ̀fsíìrì yẹn.
Haji Aminu Alágo, Ọlọ́run fọ̀run kẹ́ òun náà. Inú ajá náà sì ni. Haji Isa Sọlá, Haji Isa Bello. Òun yẹn ní ohun tayọ Buhaya. Ó sì ní Suratul Faham wa Suratul Hifz. Ó ní tí bàbá sọ wípé nǹkan báyìí làwọn fẹ́ lò, orin kìíní báyìí, gba orin ha ní ìsìn, kò yóò ha tí ó dúró, tí ò ní kékèkúkè.
Allahu Akbar.
Kìí ṣe pé bàbá ka orin kan, èmi náà ò mọ̀, èwo ló mọ̀? Èwo ló mọ̀? Ah. So bó ṣe di pé bọ́rọ̀ ṣe rí ni mo ń sọ yìí o.
Bẹ́ẹ̀ni.
Ah.
Aláwa kéékèèké yìí à ń dè mọ́lẹ̀.
Ah. Àwọn tó tún lè máa jẹ́rìí mi wà ń bí.
Akramakumullah.
So bó ṣe
Akramakumullah. Níbi ọ̀rọ̀ yìí náà láti fẹ́ mú. Nígbà tí bàbá tán wá dá Jímọ̀ kalẹ̀, tí ó jẹ́ sí pé mọ́ṣáláṣí ìlú ni wọ́n ti ń kírun tẹ́lẹ̀. Àwọn kí lójú bàbá rí, àwọn kí náà face,
Ó pọ̀.
àwọn kí náà dẹ sí wọn tó bá jẹ́ pé ó wà.
Àwọn Ó pọ̀.
Anakumullah.
Allahu Akbar.
Nínú ilé Ògúnwò yẹn,
Akramakumullah.
ibẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ohun àkọ́kọ́ tí ìgbé lókè, kò yé?
Anakumullah.
Ilé wọ́n dẹ́kìn, wọ́n dẹ̀ fi ààyè stẹ́pù tí ó lókè lọ́dẹ̀ ọ̀dẹ̀dẹ̀ báyìí ní stẹ́pù yẹn, wọ́n padà dí stẹ́pù yẹn. Wọ́n á ṣe sẹ́ǹkùlé àti kíní báyìí nígbà tí wọ́n gbé òkè. Ẹni táwọn yẹn ò bá ṣojú, ọ̀tọ̀ ní nǹkan míì tí wọ́n máa wí. So nígbà tí wọ́n bẹ̀rẹ̀ mọ́ṣáláṣí tó di pé jọmọ́ ń pọ̀, wọ́n ń wá, wọ́n ń wá, wọ́n ń wá gan. Ìjà wá ṣẹlẹ̀ láàárín bàbá àtàgègè.
Akramakumullah.
Ìjà ṣẹlẹ̀. Kì máa fọ̀rọ̀ ránṣẹ́, ẹ má lọ ọbẹ̀, kíní kan, ẹ má ṣe. Kíní yẹn ó fẹ̀, wọn kódà tí wọ́n mú kékeré.
Allah.
Wọ́n á ní, "Ok, ẹ jẹ́ ká parí ẹ̀." Káwọn kan wá, àkáwọn wá, kí bàbá wá pẹ̀lú àwọn jọ̀mọ́ tí wọ́n bá wọ́n fẹ́ mú dání. Káwọn náà wà ń bẹ̀.
Kán jọ pàdé pọ̀.
Kán jìjọ pàdé. Àga tí bàbá fẹ́ jókòó báyìí, wọ́n ti wá lé lóró.
Allahu Akbar. Wọ́n ti lé níwọ̀.
Wọ́n ti lé níwọ̀. Mágùn.
Subhanallah.
Bọ̀dí bàbá ṣe ń lọ bẹ̀. Hasbi Rabbi, lórí ìjà ni wọ́n, ìjà náà ni wọ́n fẹ́ parí. Gbogbo yẹn. Nígbà tí bàbá débẹ̀ báyìí, bàbá ní, wọ́n ní, "Ẹ jókòó, ààyè ẹ ní." Bàbá ní, "Ìwọ tó wí páyè mi ni, ìwọ náà jókòó."
Allahu Akbar.
Òun ni kó jókòó ń bẹ̀.
Ìwọ ni kó jókòó ń bẹ̀. So kò lè jókòó.
Káì.
Ah, ibẹ̀ ni ó ti wá hàn pé àwọn mú nǹkan yìí kékeré. Wọ́n wá bọ bàbá lọ́wọ́ pẹ̀lú òkà
La ilaha.
ẹ̀rẹ́. Wọ́n bọ bàbá lọ́wọ́, ẹni tó bọ bàbá lọ́wọ́ bọ bàbá lọ́wọ́.
Bàbá gangan náà gbọ́wọ́ yẹn, àbọ́mọ kéwú kan?
Rárá, ọmọ kéwú kankan, àbá ọ̀nà ṣe fẹ́ ti ọmọ kéwú sí? No, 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 bàbá ò ṣe bẹ́ẹ̀ yẹn.
Allahu Akbar.
Tí wọ́n bá ní gbà, wọn ní gbà, wọn sì ní jẹ́ kọ́mọ tó tẹ̀lé wọn gbà.
Allahu Akbar.
Àmọ́ kí bàbá máa gbà kán wá ti ọmọ kéwú kan sí. Ah, ṣé wọ́n fọmọ kéwú yẹn ṣe capsule fìdá yìí? Kò sínú wa bàbá.
Allahu Akbar.
Kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ rí.
Allahu Akbar.
Ìgbà tí bàbá bọwọ́ yẹn tán, bàbá ti mọ̀ pé ah, àwọn nǹkan kan ti dé, but kò sí. Nígbà tí wọ́n ìjà ṣàtúnkún kínní yẹn o, ìjà yẹn ṣe mọ̀ pé wọn rọ́rọ̀ yẹn resolve wípé kínní kálukú túká ń bẹ̀, wọ́n tún kálukú lọ lé ni. Ìgbà tí bàbá délé, wọ́n ti mọ̀ pé ah, kínní, ok, ẹ̀yìn ìyàwó àwọn lè tó ń ṣe mọ́dà mi, torí gbogbo ìgbà tá à ń wí yìí, àwọn nìkan ṣo ni wọ́n sì wà lọ́dọ̀ wọn.
Allah.
Because the nẹ́sọ̀rọ̀ ẹgbẹ́ wo ló wà, ẹgbẹ́ wo ni ò sí.
Akramakumullah.
Bàbá ò tó bá yá sí pé kánsẹ́lọ̀ ó jẹ́ mùsùlùmí, mùsùlùmí ni òun ni ó dìbò fún. Ní tí bàbá máa ń sọ nìyẹn.
Akramakumullah.
Kíní yẹn ò go well pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ ẹgbẹ́ Awólọ́wọ̀, kò go well pẹ̀lú wọn. Ẹ̀yìn ìwọ tó jọmọ Ìlọrin, Awólọ́wọ̀ sì wà nínú kinní ẹ̀ ní pé Ìlọrin yẹn gbọ́dọ̀ wà, odò Ọya yẹn ló gbọ́dọ̀ jẹ́ báńdìrì fúnlẹ̀ Yorùbá sílẹ̀ Haúsá.
Akramakumullah.
So Ìlọrin ó gbọ́dọ̀ wà ní ilẹ̀ Yorùbá. Ìwọ tó jẹ́ Yorùbá tó tún wá rí pé kíní NNPC sì lẹ́gbẹ́ Balewa, Nigeria People's Congress. So ó di pé Zik pẹ̀lú Balewa ni wọ́n fọ́ọ̀mù gọ́ọ̀mẹ̀ntì. Awólọ́wọ̀ ò gbà, òun dúró gẹ́gẹ́ bí opposition. So ìdúró bí opposition yẹn, òun ó win, òun ó win ló wà nínú ọkàn ẹ̀ àti nǹkan tó ń fojú yá pé bẹ́ẹ̀ bá dìbò fún mi, ewéko lẹ̀ ó dìde ó dìbò. Tọ́rọ máa yẹ helicopter, yóò gbé helicopter áwò kéde yẹn ọba dé pé eré ìlọdúró pé òun lọ federal yẹn ló fi fààyè lẹ̀ fún Akíntọ́lá. Pé kákíntọ́lá di premier yẹn múná kó ń lọ federal. Ìgbà tí ó wá wọlé, ó wá fẹ́ padà sí premier, ìyẹn ò bá gbà mọ́. Èèyàn tó jébó ló ń ṣàlọ́ rẹ̀, ó kú bá bẹ́ẹ̀ tí ó bọ̀. Kí ni ẹ̀ wá díjà lẹ̀?
Láàrin òun àti ọ̀gá rẹ̀, láàrin Akíntọ́lá pẹ̀lú ọ̀gá ẹ̀. Bó ṣe di pé wọ́n wà nìyẹn. Wọ́n máa ń pé, ah, kíní kan Akíntọ́lá, bàbá lámi lámi, kíní kan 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 bẹ́ẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí kọrin bú gan. So Akíntọ́lá, wọ́n wá pé kàkà ká dọ̀bálẹ̀ fún Gàmbàrí, ká ó kú bínú kú. Lòun bá ní pé, ah, òun ó sì lọ pẹ̀lú àwọn Gàmbàrí.
Akramakumullah.
Kí nígbà yẹn, àmọ́ òye mi wà. Wọ́n kọjá níwájú ọ̀dọ̀ wa ní Agége lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀ṣì yẹn ni ọ̀nà wà tí wọ́n fi jáde sí, wọ́n fi jáde sádùúgbò wa, tí wọ́n fi jáde sí Ògúnwò. Ilé tó tì lẹ́gbẹ̀ẹ́ báyìí, ilé ilẹ̀ kílà lẹni tó ń gbé bẹ̀. Ilé kílà nìyẹn. Ẹ́? Ọ̀wù. Kílà ni wọ́n ń pè.
Alias tiẹ̀ nù.
Alias kílà.
Ìjọ náà.
Ẹnìkan wà, ó ń ta ẹmu. Bíá palọ̀ ló ní. Wọ́n ń pè òun ní Bírí Sunday.
Allahu Akbar.
Òun ní kíní láti jáde sí oníwáyà, láti Ògúnwò yẹn jáde sóníwáyà yẹn. Tó àwọn tó bá wá tí wọ́n bá ṣe kíní, wọ́n bá kọrin lọ báyìí, kíní kan, bàbá lámi lámi, àwọn ará ọjà kankan báyìí, wọ́n ó sán ìró ni wọ́n fi kọrin lọ, wọ́n máa pariwo tí wọ́n kọjá ní ọ̀dọ̀ wa báyìí. Ẹni tí wọ́n bá sì ṣe wẹ́ẹ̀tì ẹ̀ fún, ẹ ní mọ̀, tóun bá kàn tí ń lọ báyìí, wọ́n ó da petrol sí lára ni. Wẹ́ẹ̀tì ẹ̀, wá, wá. Iná yóò kàn máa jó ni. Pọ́nrán.
Ó ti láwọn tán target.
Ah. Wọ́n máa target èèyàn ni. So débi wípé ilé tí bọ̀dá Ridwan ń gbé yẹn, wọ́n fi ṣe ilé òǹtẹ̀, bàbá ló ní ilé yẹn. Ẹnìkan jẹ́ ọdẹ tí wọ́n gbà ládùúgbò. Ilé mélòó ló wà ládùúgbò nígbà yẹn? Ìgbìrà ni bàbá yẹn. Ọ̀dọ̀ bàbá ló ti ń, bàbá ló gbà á. Wọ́n dẹ̀ fún nílé yẹn kó máa gbé. Kódà ilé tìmùtìmù ni. Ilé ọwọ́ ni wọ́n fi, ilé alábàrá ni.
Bàm̀bàm̀.
So wọ́n ti mọ bàbá yẹn wípé ọdẹ bàbá ni.
Okay, sir.
Òun jáde, ó gba ẹ̀gbẹ́ ṣọ́ọ̀ṣì yẹn, ó fi jáde sí àfá ńlá. Bí wọ́n ṣe dáná sí nìyẹn. Páò!
La ilaha illallah.
Súnsun ni.
La ilaha illallah.
Wọ́n ṣaládàá, wọ́n ṣe gbogbo ẹ̀, kò rán.
Ọlọ́dẹ.
Ah. So wọ́n wá ṣáná sí i.
La hawla wala quwwata illa billah.
Ọmọ ẹ̀ tó tẹ̀lé, ọmọ ẹ̀ kàn gbọ́ pé wọ́n ti ṣe mùsíbà báyìí.
Wọ́n ti wẹ̀ ti bàbá ẹ̀.
Wọ́n ti wẹ́ ti bàbá ẹ̀, wọ́n dẹ̀ ṣaládàá, wọ́n ṣágún gbogbo. Lọ́mọ yẹn bá sáré wá kúrúrú. Ó bá bàbá ní ìta. Wọ́n á pé, "Bàbá òun ni, bàbá òun ni o, wọ́n ti ṣá, wọ́n ti ṣe kíní o."
Bàbá bá wọ́n sá wọ ẹ̀wù kí wọ́n jáde báyìí, ló bá ọmọ yẹn bá tún sáré wá. "Ẹ bàbá, ẹ má lọ, ẹ má lọ, ẹ má lọ." Pé wọ́n bá jágbe mọ́ ẹ pé kí ló ń ṣe ẹ́? Káwí ká fọ̀, bàbá yẹn náà ti ń wọ́ bọ̀, ó ń wọ́, ó ń wọ́ bọ̀ báyìí ni ló bá yọ. Wọ́n kàn ra gbé ni, wọ́n ṣe gbé wọ ẹ̀ǹkùlé lógún wo.
Allahu Akbar.
Wọ́n ṣe gbé wọ ẹ̀ǹkùlé yẹn nìyẹn. Ló bá júwe ibì kan, kíní kan fún ọmọ ẹ̀ kan lọ́nu ilé kan lọ mú kíní ẹ̀ wá. Ògì tí wọ́n fẹ́ pò fi ṣínu nínú àwẹ̀ ni.
La ilaha illallah. La ilaha illallah.
Òun ni wọ́n sè fún, ló bu àgúnmu yẹn sí. Ó ya ìgbẹ́ kan tó jẹ́ pé bọ̀ọ̀lì báyìí nígbẹ́ yẹn jáde ní tiẹ̀. Wàláì.
Allahu Akbar.
Ah. Wọ́n ròyìn fún mi o.
Allahu Akbar.
Wàláhì súnmọ́ billahi alazim.
Allahu Akbar.
So ló bá ní pé ìtọ́mọ òun ṣe bẹ́ẹ̀ ní pé bàbá gan ni wọ́n ń wà.
Allahu Akbar.
So ni bàbá bá wọ́n ṣàwà gbogbo àwọn kìíní, bàbá ìyẹn lọ bẹ́ẹ̀. Lára àwọn nǹkan tí
Ojú wọn rí.
tójú wọn rí ni.
Akramakumullah.
Idafatan ila dhalik ni Imam Bangbola,
Damallahu hayatahu.
Allahu hayata.
Bàbá Juma Bangbola, bàbá wọn.
Rahimahullah.
Rahimahullah.
Tọ́ra wọn ni àwọn Imam Bangbola yìí, àwọn ni wọ́n ń wa bàbá ńgbà náà. Ah. Táwọn máa wípé ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ èyí tó bá kọjá níwájú mọ́tò mi màá gbá.
Allahu Akbar.
Wàláhì summa billahi lazim.
Allahu Akbar.
So ìyẹn tán bá dẹ̀ ń wa mọ́tò, wọ́n lè fi reverse fi rìn láti irú Ṣófúndé yìí wá sí Markaz ń bì.
Ìyẹn bàbá Imam Bangbola.
Bẹ́ẹ̀ ni.
Allahu Akbar. Allahu Akbar.
So bàbá wọn ni Juma Bangbola.
Anakumullah. Allahu Akbar.
Àwọn ni Saad Juma Bangbola.
Sa'ad. Akramakumullah.
So gbogbo ìsàlẹ̀ ọjà ní ilé epo kan tó wà ní ìsàlẹ̀ ọjà ń bẹ̀ nísìn, Mobil, ibẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀, ibẹ̀ ni gáràjì Agége.
Akramakumullah.
Akramakumullah.
Ilé epo yẹn ni kò sí ẹni tó tó kọjá tí wọ́n bá ń ní tí wọ́n bá fẹ́ ṣe wàhálà wọn, àbí tí wọ́n bá ti fàmì sí lára tí ó kọjá ń bẹ̀, tí ó wà kọjá láàyè.
Allahu Akbar.
Imam Sábà ní wọ́n bá bí ẹnìkan rínú yín kó dúró sójú títì táwọn bá ń wa mọ́tò bọ̀.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ ni bàbá gan tí bàbá bá débẹ̀, bàbá wà bọ́lẹ̀.
Allahu Akbar.
Tí wọ́n ti dáná.
Bẹ́ẹ̀ ni. So wọn àti wọn lè ṣe nǹkan kan.
Allahu Akbar.
Wọn ní lè ṣe anything.
Allahu Akbar.
So ìyẹn Lágége yìí ni òun àti àìkọjá síbòmí o. So bó ṣe rí nìyẹn. Irú yẹn ọmọ pupa wà ní Mushin. So òun yẹn hooligans kan lòun náà láti Mushin bẹ́ẹ̀. Àti Mushin yẹn, òun yẹn lóòdù àwọn mọ́tò bọ́lẹ̀ ká. Ó lóòdù ẹ̀ wá sí ọ̀dọ̀ Bírí Sunday táwọn wí lógún wò níjọ́ tó fẹ́ sun, wọ́n fẹ́ sun lé àti ilé àti Markaz. Odidi alẹ́ ẹjọ́ kan lóru wọ́n ti páàkì, wọ́n ti dúró sọ́dọ̀ Bírí Sunday, tán mutí, tán ṣe gbogbo ẹ̀. Wọ́n ń retí pé tó bá di 12 lóru, operation á bẹ̀rẹ̀. Kò sí ẹnìkan bẹ̀ pé ọmọ Markaz kan òun ló wá fàyàṣẹ́, òun ló ṣojú. Sheikh Yakub wájú òkè yẹn, àwọn tó wà ń bẹ̀ tí wọ́n dẹ̀ dúró ti bàbá Sheikh Yakub, Haji Yushau, àwọn méjì yẹn. Sheikh Yakub ta okùn sí balkoni yẹn wálẹ̀. Pé tó bá ti di pé ó ṣẹlẹ̀, káwa ṣá máa bá okùn yẹn sọ̀kalẹ̀.
Allahu Akbar.
Débẹ̀débẹ̀ ni. So àwọn Haji Yushau pẹ̀lú bàbá, àwọn ni wọ́n tẹ̀lé bàbá wá sí Markazi bí lóru yẹn. Tí bàbá ṣe àdúà, náà yan náfìlà, náà ṣe gbogbo ẹ̀. So bàbá sì ti jí gbogbo, wọ́n jí àwọn ìyá wa, àwọn tán jẹ́ ìyàwó ńjọ́ náà, kò sí ìyá àgbà ń bẹ̀, ìyá bàbá, wọ́n gbé Agége yìí àyàfìgbà tí wọ́n ti Bàrúbá dé lẹ́lẹ́ẹ̀kejì. Èmi sì ni mo jẹ́ kán gbà ságége yìí.
Akramakumullah.
Bẹ́ẹ̀ ni, tọrọ ọkọ ìyá àgbà, ọkọ ìyá àgbà ni wọ́n máa ń pè mí. Sùúrù lérè tí mo dẹ̀ wà, ìgbà tí wọ́n wá ságége yẹn, òun ló jẹ́ kémi náà kọjá ságége tí mo fi lọ skul lágége, tí mo fi jáde skul lágége, tí mo fi bẹ̀rẹ̀ Ahmadiyya. So ìyẹn
Ibi ìṣẹ̀lẹ̀ yẹn, ìyá àgbà ò kópa kankan bẹ́ẹ̀.
Rárá, rárá, rárá. Níbi ìṣẹ̀lẹ̀ yẹn, àwọn tó dúró tí wọ́n fún bàbá ní nǹkan nílẹ̀ Bàrùbá,
Anakumullah.
wọ́n fi ọfà, ọfà má kán ẹ̀jẹ̀ ni o. Ó wà nù àpòkò báyìí, ó pẹ́ lẹ́yìn ilẹ̀kùn Ògúnwò yẹn. Kódà títí ẹ́ torí mi ò padà rántí kí ni, àmọ́ ó wà ń bẹ̀ títí gbogbo ìgbà tí mò ń wí, tí mo lọ fi school, tí mo fi lọ school, tí mo fi ṣe kíní, tí mo fi wọ Markaz àdàdà.
Má kan ẹ̀jẹ̀ ni, tó bá kan ẹ̀jẹ̀ báyìí, olùtọ̀ ń lọ ni. Ilẹ̀ Bàrùbá ni wọ́n ti fún wọn.
Akramakumullah sir.
Akramakumullah.
Kì í ṣe Hàmọ́wù láì o.
Naam.
Kí ló kan Hàmọ́wù láì pẹ̀lú ẹ̀yìn bàbá?
Ilẹ̀ Bàrùbá ni wọ́n ti fún wọn.
Ilẹ̀ Bàrùbá ni.
Akramakumullah.
Jẹ́lú ìyá wọn.
Ìlú ìyá wọn.
Akramakumullah sir.
Ibẹ̀ ni wọ́n ti fún wọn. Then yẹ̀pẹ̀ kan tún wà tí wọ́n fún wọn. Ẹ̀pẹ̀ táwọn èèyàn bá tán bá pọ̀ tán ṣe kí wọ́n kàn da yẹ̀pẹ̀ yẹn lẹ̀ ni, àwọn yẹ̀pẹ̀ yẹn ó kàn di kìnìún ni.
Allahu Akbar.
Allahu akbar. Allahu akbar.
Wàláì tálàì.
Allahu akbar. Allahu akbar.
Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, wọ́n lè bi Shehu Yakub. Tó bá jẹ́ ọ̀rọ̀ ni mò ń pa. Wọ́n bá bi Sheikh Yakub, Shehu Yakub á sọ̀rọ̀, wọ́n á fún wọn. So, ẹ́? Ẹ̀hẹ́n. Wọ́n ní lè dìde.
Allahu akbar.
Wàláì sùnmọ́ billahi alazim.
Allahu akbar.
Bí wọ́n ṣe lè sun lé nìyẹn.
Allahu akbar.
Tílẹ̀ fi mọ́. Wọ́n gbọ́ àkùkọ tó kọ báyìí dé, wọ́n kó sọ́kọ̀ wọn padà ni.
Allahu akbar.
Wọ́n ṣe padà tán lọ nìyẹn.
Allahu akbar.
Wọ́n padà tí wọ́n ń lọ yẹn, lọ̀rọ̀ á di pé ìjọ wọ́n ti gbàjọba, wọ́n ìgbàjọba 66 yẹn.
Naam.
Wọ́n fi ṣe kínní. Àwọn sójà kan wà tí ó láìkì bàbá gan. Ọ̀gá sójà dẹ̀ ni. Kódà kí gbogbo ọ̀rọ̀ yìí tó ṣẹlẹ̀ kó tó di pé kínní, mọ́dà mi máa ń lọ lé wọn níbi ilé wọn tí wọ́n ní ní kínní pẹ̀lú ìyàwó ọ̀gá sójà yẹn tí wọ́n jìjọ jẹ́. Sójà yẹn jẹ́ Haúsá. Sójà yẹn ló wá kó àwọn sójà, ó kó wọn wá sí Ògúnwò.
Anakumullah.
Pé kí bàbá máa tọ́ka wọn.
Allahu akbar.
Ah,
Pé àwọn sójà yẹn lọ arrest àwọn èèyàn onípàlẹ̀.
Wọ́n Pé ara àwọn tá a fẹ́ mú rèé tán ṣe kinní kan, ó yá ẹ tọ́ka wọn, èyí tó bá
Ẹ bá fura sí gan.
Débi pé ilé Bírí Sunday tí mo wí, àbí ilé kílà yìí, wọ́n wá kí bàbá máa tọ́ka wọn, wọ́n wọlú ilé yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí kó wọn. Ẹnìkan wà ń bẹ̀ tí wọ́n kó, ilé ìwẹ̀ ló sì wà, tó wẹ̀lú tó ró mọ́dì báyìí, òun ló wà ń jẹ kó káwọ́ sókè.
Wọ́n wá lọ parí ìtókù lọ́hùn. Yóò fomi sórí lọ́hùn.
Àwọn nǹkan tí wọ́n rí, tí wọ́n fojú rí, òun nìyẹn.
Allahu akbar. Bí àwọn kíní ṣe lágbára tó yìí.
Àmọ́ ń bọ̀. Ó wá di pé ẹ̀yìn wọ́n ṣe yẹn. Ẹ̀yìn ìgbà tí wọ́n ṣe yẹn ló fi di pé ọ̀pọ̀lọpọ̀ wá ilẹ̀ rọ̀. Kò sẹ́nìkan tó tó bọ́ta mọ́. Tó ṣe kínní.
Wọ́n mí pínpín.
Ló fi di ipa kúrò.
Lágége.
Lágége. Yábà la kọ́kọ́ rẹ́ǹtì lé sí. Ní Maye Street ní Yábà. Maye Street yẹn, Gbogbo Yaba yẹn colony ní Èkó ń gbà yẹn. Tó bá ti kúrò Mushin, tó ti bọ́ sí di òru, ó bọ́ sí mọ́ṣáláṣí Yaba, ó sí lábẹ́ Western Region mọ́. So ìgbà yẹn àwọn ájì Ṣáù, àwọn Ṣéwù wọ́n kọjá sí Ṣàgámù. So àwọn ájì Ṣáù, àwọn àjíjọ lọ àtàwọn ájì Fàsásí. Ìjọ tán fẹ́ kúrò lágége yìí. Bàbá jókòó, àwọn ìyá Fàlí, àwọn náà jókòó lẹ́yìn. Mọ́dà mi wọ́n tẹ́ wọn sáàárín níbi àárín síìtì ẹ̀yìn síwájú yẹn, àárín ibi tí wọ́n máa ń kásẹ̀ lé yẹn, ibẹ̀ ni wọ́n bàbá wo yọjú tó bá gbé orí sókè sọ ma pé wọ́n ni wọ́n ń wà, ọmọ Agége ni ẹ́. Láti Yábà yẹn ni wọ́n tún ti wá rí ilé tán rent lákínhánmi ní Sùúrùlérè ń bẹ̀. Akínhánmi yẹn la wá kó wá. So àwọn ájú Ṣáù ń gbé ilé Dòsùnmú ní Nathan Street.
Amadi and professional coordination to ensure client satisfaction and religious scholars and escort and guide during tawafs and shopping and during last 10 days of Ramadan for Umrah. We are expecting you all to patronize Markaz Hajj and Umrah Services Limited. Our head office is at number 19/21 Markaz Road, Markaz Agege, Lagos State. You can contact us on 07015645287 and 08168753153 and 0817615.
إن الحمد والنعمة لك والملك.
Markaz Hajj and Umrah Service Limited.
حجا أخي مبرورا، عملا أخي مشكورا، وتجارة لن تبورا، حجا أخي مبرورا.
Markaz Hajj and Umrah Service Limited with full satisfaction. This is our Hajj and Umrah packages, visa and immigration services, all flight tickets, Muharram Umrah, Maulid Nabi Umrah, Hajj packages, hotel reservation, travel guidance services. Markaz Hajj and Umrah with full packages of visa processing, direct airlift from Lagos Airport to Jeddah and returning, and hotel accommodation near the Holy Mosque in Mecca and Medina, free Zamzam water, fully air-conditioned transportation, free Ziyara tour package in Mecca and Medina, and professional coordination to ensure client satisfaction and religious scholars and escort and guide during tawafs and shopping and during last 10 days of Ramadan for Umrah. We are expecting you all to patronize Markaz Hajj and Umrah Services Limited. Our head office is at number 19/21 Markaz Road, Markaz Agege, Lagos State. You can contact us on 0701564.